Ìhó ayọ̀ sí Olúwa torí Olúwa tí ó tóbi ní títóbi rẹ̀ ó kò lákàwé ò kábíyèsí o ọba ẹ ó.
Ẹ ó ìhó ayọ̀ sí Olúwa torí Olúwa tí ó tóbi ní títóbi rẹ̀ ó kò lákàwé ó kábíyèsí o ọba.
Ẹ ó ìhó ayọ̀ sí Olúwa torí Olúwa tí ó tóbi ní títóbi rẹ̀ ó kò lákàwé ò kábíyèsí o ọba ẹ ó.
Ẹ ó ìhó ayọ̀ sí Olúwa torí Olúwa tí ó tóbi ní títóbi rẹ̀ ó kò lákàwé ó kábíyèsí o ọba.
Alágbára ńlá ni bàbá mi. Bàbá mi àtúnfara ti bí òkè. Ọlọ́run tó ń gbani, Ọlọ́run tó ń yọni, Ọlọ́run tó ń lani.
A gbé Ọlọ́run ga fún oore ọ̀fẹ́ tó fún wa láti tún pàdé ní wákàtí àtàkókò yìí. Mo ṣe bí ọ̀sẹ̀ tó kọjá la dágbére fúnra wa pé ó dìgbà kan ná. Ṣùgbọ́n ó tún wọ Ọlọ́run láàyè nínú àánú rẹ̀. A tún pàdé láyọ̀ àtàlàáfíà ní wákàtí yìí. A gbé Ọlọ́run ló ga fún oore ọ̀fẹ́ náà. Torí pé kò ń ṣe agbára, kò ń ṣe ìmọ̀ wa, àfi lọ́lọ́run fi dá wa sí. Ayé wa kàn rí àánú gbà ni. Ó fún wa, Ọlọ́run fún wa ní oore ọ̀fẹ́ láti mọ rírì bó ṣe tóbi tó. Ìdí nìyẹn tó fi yẹ ká máa fi ìyìn àtọpẹ́ fún ní gbogbo ọ̀nà, ní gbogbo ìgbà, ní gbogbo àkókò, níbikíbi tó bá ti bá wa, ká máa yin Ọlọ́run alààyè. Torí pé ó pọ̀ lóore, ó sì pọ̀ láàánú, àánú rẹ̀ ò ní pẹ̀kun lórí ayé wa. Oore ọ̀fẹ́ rẹ̀, ó mọ̀ tóbi gan. Ọlọ́run jẹ́ pípé ní gbogbo ọ̀nà fún ayé wa, torí pé òun ni àtìlẹ́yìn, ògo, àṣeyọrí, ìdáǹdè wa, ojú rere àti ní gbogbo ọ̀nà lórí ayé wa. Ìdí nìyẹn tá a gbọ́dọ̀ máa yin Ọlọ́run ní gbogbo ọ̀nà, ní gbogbo ìgbà, ní gbogbo àkókò tá a bá ti ní. Tí a bá ti ní oore ọ̀fẹ́, ká máa fi ìyìn àti títóbi Ọlọ́run hàn nínú ìyìn, nínú ọpẹ́. Gẹ́gẹ́ bí mo ṣe máa ń sọ pé ètò yìí pín sí abala méjì. Tí abala kìíní jẹ́ ìyìn pọ́nbélé nínú orin, tí abala kejì sì jẹ́ ọ̀rọ̀ ìṣítí lórí ohunkóhun nípa ìyìn tàbí lọ́nà mìíràn tó lè mú ìṣíníyè wá, ká bá mọ bá ṣe máa súnmọ́ Ọlọ́run. Pàápàá jùlọ ní àkókò ìgbà kẹyìn, torí Bíbélì sọ, ó ní yóò ṣiṣẹ́ ní ìkẹyìn, ó ní ìgbà ewu yóò dé. Irú ìṣẹ̀lẹ̀ wo ló ti ń ṣẹlẹ̀ lákòókò yìí? Ìdí nìyẹn tí a gbọ́dọ̀ máa yin Ọlọ́run fún ọ̀nà àbáyọ, fún àkóyọ nínú ewu tí bá jẹ́. Ká tó kọjá sí abala kìíní, ẹ má jẹ́ n gbàgbé orúkọ mi ni David Adúlẹ́wà. À ń padà bọ̀.
Come on! Jọ, a fẹ́ yin Olúwa báyìí, gbọ́dọ̀ bó lè yin Olúwa máa lọ lé nígbà yẹn, kò jù bẹ́ẹ̀ lọ.
Ọ̀nà tó dáyé mi gbà ó, ó jọ mí lójú. Ọ̀nà tó dáyé mi gbà ó, ó yà mí lẹ́nu. Àrà tó fàyè mi dá o, kò máa láfiwé. Tí kì bá ń ṣe ọlá ìfẹ́ rẹ̀ o, kí ni bá máa sọ? Títí láíláí lọ́pẹ́ mi lọ́dọ̀ rẹ o.
Olúwa, tó dáyé mi gbà ó, ó jọ mí lójú o.
ọ̀nà Ọ̀nà
tó dáyé mi gbà ó,
ó yà mí lẹ́nu. Àrà tó fàyè mi dá o, ó máa láfiwé. Tí kì bá ń ṣe ọlá ìfẹ́ rẹ̀ o, kí ni bá máa sọ? Títí láíláí lọ́pẹ́ mi lọ́dọ̀ rẹ o, bàbá aláàánú mi. Ọ̀nà t'Olúwa gbé ayé mi gbà o, ará ẹ wá gbọ́, ó lànà fún mi, ó dá mi lọ́lá o. Ó mú ìlérí ṣẹ, ó mú mi kúrò láàrin àkìtàn, ó sọ mí dàládé, èmi ẹni àbáta káfíra tùpà lọ́jà, ó dájí tọ́nà wo, tí kì bá ń ṣe ọlá ìfẹ́ rẹ̀ o, kí ni ìbá máa sọ? Títí láíláí lọ́pẹ́ mi lọ́dọ̀ rẹ o, bàbá alá.
Ẹ kọrin.
Ọ̀nà tó dáyé mi gbà o, ó jọ mí lójú. Ọ̀nà tó dáyé mi gbà o, ó yà mí lẹ́nu. Àrà tó fàyè mi dá o, ó máa láfiwé. Tí kì bá ń ṣe ọlá ìfẹ́ rẹ̀ o, kí ni ìbá máa sọ? Títí láíláí lọ́pẹ́ mi lọ́dọ̀ rẹ o, bàbá aláàánú mi.
Ẹ fàyè lẹ̀ fún interlude. Mò ń wò ẹ̀ máa lé ẹ jáde láìpẹ́. Máa gbọ́.
Ọ̀nà t'Olúwa gbé ayé mi gbà o, ẹ ò tí gbọ́ tán, ẹ wò èmi ẹni ẹlẹ́ṣẹ̀, ó dáríjì mi, kíyà ó ti faṣọ àṣírí bò mí o, ó san gbèsè mi, ọmọ máa lọ máa dẹ́ṣẹ̀ mọ́, ìyè ni fún ọ, ó fi bùkún kún, ó fọlá kún fún mi, ó tún fi iyì kún, tí kì bá ń ṣe ọlá ìfẹ́ rẹ̀ o, kí ni ìbá máa wí, tí kì bá ń ṣe ọlá ìfẹ́ rẹ̀ o, mi ò bá ti rá, tí kì bá ń ṣe ọlá ìfẹ́ rẹ̀ o, àwọn èèyàn ò ní fẹ́ mi, títí láéláé lọ́pẹ́ mi lọ́dọ̀ rẹ o, bàbá láàánú mi o. Ọ̀nà tó
dáyé mi gbà o, ó jọ mí lójú o.
Ọ̀nà Mi dá o. Láfiwé tí kì bá ṣe ọlá ìfẹ́ rẹ̀ o. Kí ni bá máa sọ títí láéláé lọ́pẹ́ mi lọ́dọ̀ rẹ o. Ẹ bá mi gbé gbá ọpẹ́ mi o. Ẹ bá mi gbé gbá ọpẹ́ mi o.
Mo fẹ́ kó o mọ̀re.
Ẹ bá mi gbé gbá ọpẹ́ mi o. Ẹ bá mi gbé gbá ọpẹ́ mi o. Torí pé Èṣù ògógó lórí ayé mi.
Ẹ bá mi gbé gbá ọpẹ́ mi. Nítorí wípé Èṣù òdòdó lórí ayé mi o. Ẹ bá mi gbé gbá ọpẹ́ mi o. Èmi yóò gbé ọ̀gá.
Mo like bó ṣe ń jẹjà lórí pé lórúkọ Jésù ní
Ọlọ́run alágbára láàrin ọ̀pọ̀ ènìyàn.
Mo máa ń like tó bá mọ̀re.
Èmi yóò gbé ọ̀gá.
Yìnyín ó látòwúrọ̀ dalẹ́, kó má má tó mi kí n tún wọnú sí àjì. Bá mi yìn sí mi kí n má lè dúró. Mo mọ̀ pé tí n bá ti sàmì yìn, tí n bá gbà mí yìn, mo ti gbà mí yè. Tí n bá gbà mí yìn, mo ti gbà mí ògo. Tí n bá gbà mí yìn, mo ti gbà mí yè. Mo gbà mí owó, mo gbà mí ọlá, mo gbà mí àlàáfíà, àìkú baálé ọrọ̀, sàmìyè sí mi. Ah. Kadadadabo shatarayaba. So that I won't stop. I don't want to stop. Eh, sàmìyè sí mi. Kí n má lè dúró, kí n má lè dúró, kí n má lè dákẹ́. Kí n yìn ọ́ látọ̀sán dalẹ́, kí n yìn ọ́ lóru, kí n má lè dákẹ́. Kí n má yìn ọ́ kan ni wọ́n ti fi yìn ṣe mí. Ó wà òkè. Àbí kí ni mo wá fayé tèmi gan ṣe? Bí ò bá ṣe fún ìyìn rẹ, kí ló dá mi fún? Tí n bá ní yìn mọ́, ìjọ tí mo yìn mọ́ ni wọ́n sọ ọ́ digi. Sàmìyè sí mi, kí ìyìn rẹ má tán o lẹ́nu mi. Sàmìyè sí èmi o, kí n má lè dúró. Sàmìyè sí mi o. Sàmìyè sí mi, kí n má lè gbẹ́nu ìyìn dákẹ́. Sàmì ìyìn sí mi ẹ. Sàmì ọpẹ́. Bàbá ti rí mi kán tọ́ka sí mi, ọlọ́pẹ́ lóde yẹn. Ọlọ́pẹ́ dé. Agbọ́pẹ́rù. Arùyìn, arù ọpẹ́. Ee, sàmì ìyìn sí èmi lára. Oh, oh, sàmì ìyìn sí mi ò kí n máa lè dúró.
Ẹ káàbọ̀ padà. Mo rò pé a ti ń fi ọkàn pé wa hàn sọ́lọ́run, torí pé tí a bá mọ rírì Ọlọ́run làdúrà ayé wa, a mọ̀ pé Ọlọ́run tóbi, ó tọ́ láti yìn, torí pé kò sí ohunkóhun tí a lè fún tó lè gbà lọ́wọ́ wa. Lẹ́yìn ìyìn, ìyìn náà ló tún kàn. Lẹ́yìn ọpẹ́, ọpẹ́ tún ní. Torí ẹyọ kan tọ́lọ́run fẹ́ lọ́wọ́ wa, lọ́wọ́ èmi àti ẹ̀yin, òun náà nìyẹn. Ká máa fi rírì rẹ̀, mímọ̀ oore rẹ̀, ká máa fi oore rẹ̀ hàn lórí ayé wa, torí pé àtìlẹ́yìn rẹ̀ ó dájú, ààbò rẹ̀, ojú rere, ìfẹ́, ayọ̀, àṣeyọrí, ìdáǹdè, ìfọ̀kànbalẹ̀, ìpèsè jíjẹ mímu, níná lílo wa, orí ààbò, orí àánú, àtìlẹ́yìn. Gẹ́gẹ́ bí mo ṣe sọ, a gbọ́dọ̀ máa fi oore Ọlọ́run hàn lórí ayé wa. A tún tẹ̀síwájú láti yan Ọlọ́run alààyè nínú orin tí a fi jó wa, ká fọ́ pé ọkàn pé wa hàn sọ́lọ́run alààyè nínú orin yá, à ń padà bọ̀.
Mọ́jìbà jẹ́ bá mi ò Jésù o. Mọ́jìbà jẹ́ bá mi ò Jésù o. Oṣù bàjẹ́ lóko èmè wúlò kágbẹ́. Àgbàdo bàjẹ́ lóko èmè wúlò kágbẹ́. Mọ́jìbà jẹ́ bá mi ò Jésù o.
Mọ̀jìbà jẹ́ bá mi ò Jésù.
Olúwa.
Mọ̀jìbà jẹ́ bá mi ò Jésù.
Àdúrà nígbà.
Òṣùbà
Agbára ẹ̀mẹ̀ ìgbà.
Àgbàdo bàjẹ́ lóko èmè wúlò.
Èmè wúlò.
Mọ̀jìbà jẹ́ bá mi ò Jésù.
Alẹ́ ilẹ̀ o, ọjọ́ ìlọ. Alẹ́ ilẹ̀ o, ọjọ́ ìlọ. Èdùmàrè gbére kò mí alẹ́ ilẹ̀.
Alẹ́ ọjọ́ ìlọ.
Àsìkò mi rè é o, Jésù tètè dá mi lóhùn ayọ̀.
Èrè kò mí alẹ́ ilẹ̀.
Alẹ́ ilẹ̀ o, ọjọ́ ìlọ. Alẹ́ ilẹ̀ o, ọjọ́ ìlọ. Èdùmàrè gbére kò mí alẹ́ ilẹ̀.
Alẹ́ ọjọ́ ìlọ.
Dá mi lóhùn lásìkò.
Alẹ́
Ojú rẹ̀ ni mèyí o.
Èdùmàrè gbére kò mí alẹ́ ilẹ̀.
Àtúrí ẹni tí ò sunwọ̀n ṣe ẹ̀bẹ̀ ni mo bẹ̀ ọ́ o. Ṣíjú àánú wò mí o, kò dá mi lóhùn lásìkò. Torí ògbà lọ́lùgbà ìkà o. Dá mi lóhùn ọjọ́ ìlọ. Tètè ṣe tèmi o.
Tètè ṣe tèmi o.
Tètè ṣe tèmi o.
Tètè ṣe tèmi o.
Ọlọ́run ọba ìyè.
Tètè ṣe tèmi o.
Ọlọ́run ọba ìyè.
Tètè ṣe tèmi o.
Ọlọ́run bàbá lọ́lá.
Tètè ṣe tèmi o.
Ọlọ́run ọba ìyè.
Tètè ṣe tèmi o.
Ọlọ́pẹ́ lọ́pẹ́ yẹ, ọlíyìn líyìn yìn o. Ògo ló yẹ bàbá o, àkìrì ṣoore. Ìbàrẹ̀ lónìí o, ìbàrẹ̀ lọ́jọ́ gbogbo.
Mo lérò pé a ti yin Ọlọ́run torí bó ṣe tọ́, torí kò ń pọ̀ jù, ọ̀rọ̀ Ọlọ́run lórí ayé wa kò kéré. Ìdí nìyẹn tó jẹ́ pé ọpẹ́ kò gbọdọ̀ ní ìwọ̀n. A gbọdọ̀ máa yin Ọlọ́run níwọ̀n ìgbà tí a wà lórílẹ̀-èdè alààyè, a gbọdọ̀ máa fi ìyìn àtọpẹ́ wa hàn sọ́lọ́run ni. Pàápàá jùlọ tó jẹ́ pé àsìkò ewu la wà yìí, torí pé gbogbo ìṣẹ̀lẹ̀ tó ń ṣẹlẹ̀ ní àkókò yìí ó fi hàn pé òpin ayé ti dé. Ìdí nìyẹn tó fi jẹ́ pé a gbọdọ̀ máa wá ojú Olúwa, pàápàá jùlọ ní ọ̀nà kọ̀nà tó Ọlọ́run bá fún wa. Ọ̀nà tó dẹ̀ ṣe pàtàkì jù láti fi wá ojú Olúwa láti máa fi títóbi rẹ̀ hàn ká nínú ìyìn. A lọ gbọ́rọ̀ sí tí látẹnu àwọn ìránṣẹ́ Ọlọ́run alààyè nípa bí Ọlọ́run ṣe tó àti láti jẹ́ ká mọ bí àsìkò tí a wà yìí pé òpin ayé ti dé. A padà bọ̀.
Ọlọ́run yẹn á yàn ọ́ lógo fún oore ọ̀fẹ́ tí a rí gbà ní wákàtí yìí láti tan ìmọ́lẹ̀ sínú ọ̀rọ̀ rẹ fún àǹfààní àwọn ènìyàn rẹ káàkiri àgbáyé. Lórúkọ Jésù, Olúwa gba ọpẹ́ wa, Olúwa ṣí wa níyè, jẹ́ kó ṣe wa láǹfààní. Jésù Olúwa wa, àmín. Orúkọ mi ni Pastor EJ Amúrawáyé. A fẹ́ sọ̀rọ̀ lórí àwọn àmì òpin ayé. Tẹ́ bá wọnú Bíbélì, nínú ìwé Matthew, ìwé Mark àti ìwé Luke àti ìwé Májẹ̀mú Láéláé tá à ń pè ní Daniel, ẹ máa rí wípé àwọn ẹsẹ̀ ọ̀rọ̀ Ọlọ́run tó wà ń bẹ̀ yẹn, wọ́n ṣàlàyé àwọn àmì tó máa máa farahàn ní òpin ayé tí a wà yìí. Bẹ́ẹ̀ ni, ìgbà tí Jésù wá sínú ayé, ó ṣàlàyé fún àwọn èèyàn nígbà tí àwọn èèyàn ń béèrè wípé àwọn fẹ́ mọ ìgbà tí ayé yìí máa parẹ́ tàbí tí òpin máa dé bá àwọn nǹkan tí ò dáa nínú ayé. Jésù ń farabalẹ̀, ó ṣàlàyé fún wọn ní ẹsẹẹsẹ kí àwọn tó gba Jésù gbọ́ kán lè ní òye. Ẹ jẹ́ ká lọ sínú Bíbélì. Nínú ìwé Matthew 24 verse 6, ó sọ̀rọ̀ kan bẹ́ẹ̀ yẹn. Ó ní ẹ̀yin yóò gbọ́ ìdágìrì ogun, ẹ máa gbọ́ nípa ogun, orílẹ̀-èdè kan máa dìde sí orílẹ̀-èdè míì. Ìyẹn ni pé ogun máa wà káàkiri. Tẹ́ bá wo ohun tó ń ṣẹlẹ̀ lénìí, ẹ máa rí pé ìyẹn ti ń ṣẹlẹ̀ ju ti tẹ́lẹ̀ lọ. Ogun àgbáyé àkọ́kọ́ ti jà, ogun àgbáyé kejì náà ti dà, ó ti jà, ó ti kọjá. But ogun kan wà tó ń jà lọ́wọ́lọ́wọ́ báyìí. Fún àpẹẹrẹ, orílẹ̀-èdè Russia àti Ukraine, wọ́n ti ń jà láti ọdún tó kọjá. Orílẹ̀-èdè Israeli àti US, wọ́n bá àwọn Hamas àti àwọn Iran, wọ́n bá wọn jà. Tó túmọ̀ sí pé ọ̀rọ̀ tí Jésù sọ yẹn, ọ̀rọ̀ òtítọ́ ni.
So àwọn nǹkan wọ̀nyí bí wọ́n ṣe ń ṣẹlẹ̀ yẹn ló yẹ kí àwa ọmọ Ọlọ́run ká kí iyè wa ó ṣí, ká mọ ìpele ibi tí a dé nínú ayé. Ẹ jẹ́ kí n tẹ̀síwájú. Ó sọ fún wa wípé ní òpin ayé tí a wà yìí, àti rí jẹ àti rí mu ó máa ṣòro. Ìyẹn ni pé ìyàn máa mú àwọn èèyàn ò ní rí oúnjẹ jẹ, ebi á máa pa wọ́n. Níbẹ̀ náà ni ó ti ṣàlàyé fún wa wípé ilẹ̀ rúru tá à ń pè ní earthquake ó máa máa ṣẹlẹ̀ káàkiri. Àwọn èèyàn tó bá ń gbọ́ ìròyìn àgbáyé lénìí, ẹ máa rí wípé earthquake tá à ń pè ní ilẹ̀ rúru ó ń ṣẹlẹ̀ káàkiri, ó ń pọ̀ sí i, ó dẹ̀ ń ju ti tẹ́lẹ̀ lọ. Ibẹ̀ náà ni Jésù ti ṣàlàyé fún wa wípé onírúurú àìsàn ni ó máa farahàn káàkiri. Tẹ́ bá wo ayé lénìí, ẹ máa rí pé ojoojúmọ́ là ń rí onírúurú àìsàn. Ìgbà kan là ń sọ pé COVID-19 àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. So àwọn àìsàn burúkú burúkú ṣì wà tó túmọ̀ sí pé nítòótọ́ òpin ayé la wà. So nígbà tí Jésù ń tẹ̀síwájú, ó tún fi yé wa, ó ní orílẹ̀-èdè kan á dìde sí orílẹ̀-èdè kan, tó túmọ̀ sí pé ìjà ẹlẹ́yàmẹ̀yà máa wáyé. Bẹ́ẹ̀ ni ẹ̀yà kan á dìde sí ẹ̀yà kan, ìlú kan á dìde sí ìlú kejì. Nínú ìwé Matthew tí mo kà lẹ́ẹ̀kan yẹn, verse 24, I mean chapter 24 verse 4, ó ní orílẹ̀-èdè kan yóò dìde sí orílẹ̀-èdè kejì. Nígbà tó tẹ̀síwájú, ó ní nínú verse 12 yẹn, ó ní ìyàn, I mean ìwà ìkà, ìwà ibi ó máa máa pọ̀. Ẹ̀yin náà ẹ wò lénìí, tẹ́ bá wo àgbáyé, ẹ máa rí pé ìwà ibi, ìwà ìkà ó ń pọ̀ sí i. Kò sí ibi tó ti lè rí ìwà ibi, kò sí ibi tó ti lè rí ìwà ìkà. Ìbáà jẹ́ church, ìbáà jẹ́ mọ́ṣáláṣí, ìbáà jẹ́ school, ìwà ìkà ti káàkiri, tó túmọ̀ sí pé nítòótọ́ òpin ayé òun la wà yìí. Torí náà ẹ̀yin ọmọ Ọlọ́run, ẹ gbẹ́dọ̀ farabalẹ̀ kẹ́ ẹ wò ibo la dé, ibo la ń lọ. Tá a bá ti ní òye ibi tá a dé àti ibi tá a ń lọ, ó máa ràn wá lọ́wọ́ láti ṣe àwọn àtúnṣe àwọn nǹkan kan tí ó wọ́ nínú ayé wa. Nígbà tí Jésù tẹ̀síwájú, ó tún fi yé wa wípé nínú àwọn àmì òpin ayé, òun ni àwọn wòlíì èké. Àwọn onírúurú àwọn èèyàn ló máa dìde lénìí tó máa sọ pé ìránṣẹ́ Ọlọ́run làwọn, tó sì jẹ́ pé ìránṣẹ́ Ọlọ́run onírọ́, oní èké ni wọ́n. Bẹ́ẹ̀ ni àwọn èké Kristi tó máa sọ pé Ọlọ́run ló rán àwọn níṣẹ́, tí Ọlọ́run ò dẹ̀ ṣe kí ni o, tí ò rán wọn níṣẹ́ kankan. Nínú ìwé Matthew yẹn náà láti rí o, àti kúrò nínú ìwé Matthew yẹn, verse 11, ó ní àwọn èèyàn máa wá, wọ́n máa díbọ́n bí ẹni wípé Ọlọ́run ló rán wọn níṣẹ́. Ọlọ́run rán wọn níṣẹ́ o. Ara àmì òpin ayé ni ìyẹn náà jẹ́. Gẹ́gẹ́ bí ọmọ Ọlọ́run, o gbẹ́dọ̀ ṣe kí ni, o gbẹ́dọ̀ fúnra, o gbẹ́dọ̀ kíyèsára kó má bàa kó sí wọn lọ́wọ́. Tá bá tún tẹ̀síwájú, ó fi yé wa wípé ogun máa máa dìde sí àwọn onígbàgbọ́. Àwọn onígbàgbọ́ wọ́n máa gbógun tì wọ́n nítorí kíni o, torí ìgbàgbọ́ wọn nínú Jésù. Tẹ́ bá wò lénìí, ẹ wò bí wọ́n ṣe ń pa àwọn Kìrìsìtẹ́nì ní àwọn orílẹ̀-èdè káàkiri, ní àwọn ìlú káàkiri. Bẹ́ẹ̀ ni ìkan nínú àmì òpin ayé nìyẹn. Nínú ìwé Matthew yẹn náà láṣìwà verse 9, ó sọ fún wa wípé wọ́n máa kórìíra wa láàárín àwọn ènìyàn. Ìyẹn ni pé torí pé o gba Jésù, wọ́n lè kórìíra rẹ. Má jẹ́ kó yà ẹ́ lẹ́nu, má sì jẹ́ kó bà ẹ́ lẹ́rù, torí pé lára àmì òpin ayé ni. Nígbà tá a wá bọ́ sí ìwé Timothy kejì, èyí tí ìránṣẹ́ Ọlọ́run Paul Apostle kọ sí Timothy, ó sọ fún wa wípé nígbà tá a bá wà ní òpin ayé, onírúurú nǹkan ló máa ṣẹlẹ̀, pé àwọn èèyàn wọn ò ní nífẹ̀ẹ́ Ọlọ́run, wọn ò ní nífẹ̀ẹ́ ọmọnìkejì, ara wọn nìkan ni wọ́n máa nífẹ̀ẹ́. Bẹ́ẹ̀ ni tẹ́ bá wo Second Timothy chapter 3 verse 2 yẹn, ibẹ̀ ló ti sọ fún wa. Ibẹ̀ náà ló ti sọ fún wa pé àwọn èèyàn máa nífẹ̀ẹ́ owó. Bẹ́ẹ̀ ni àárí àwọn èèyàn tó ń fi ìyàwó wọn ṣòwò, tó ń fi ọkọ ṣòwò, tó ń fi bàbá àti màmá wọn fi ń ṣòwò, ọ̀rẹ́ ń fi ọ̀rẹ́ ṣe oògùn owó lénìí, nítorí pé kí ni o, a ti wà nínú òpin ayé. Bẹ́ẹ̀ ni òpin ayé la wà. Ìdí nìyẹn, ẹ wò bí àwọn èèyàn ṣe ń wá owó lọ́nà tó gbóná, lọ́nà tí ò dáa, lọ́nà tí Ọlọ́run ò fọwọ́ sí, tó ń dẹ̀ ń ṣe kí ni o, tó ń sọ ẹ̀mí wọn nù. A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé nínú àwọn àmì òpin ayé yìí náà, àwọn nǹkan tó dáa náà wà ń bẹ̀. Torí pé Jésù sọ fún wa nínú Matthew 24 verse 14 yẹn, ó sọ fún wa pé nígbà tí a bá wà ní òpin ayé, ó ní a máa wàásù ìhìn rere káàkiri orílẹ̀-èdè. Bẹ́ẹ̀ ni àwọn tí ò tí ì gbọ́ nípa Jésù Kristi, àwọn náà máa gbọ́ nípa Jésù, wọ́n máa wá sọ́dọ̀ Jésù, wọ́n máa fi ayé wọn fún Jésù. Lára àmì tó dáa tó jẹ́ òpin ayé nìyẹn. Now Jésù wá tẹ̀síwájú, ó ní àwọn àmì máa máa ṣẹlẹ̀ ní ojú òfurufú, àwọn àmì onírúurú, ìmíì máa da, ìmíì ò ní da ní ojú òfurufú. Nínú ìwé Luke yẹn ló ti sọ fún wa, Luke 21 verse 25, ó ní there will be signs in the sun, in the moon and the star. Ìyẹn ni pé onírúurú ìṣẹ̀lẹ̀ burúkú á máa ṣẹlẹ̀. Tẹ́ bá wò ó lé ní, àwọn onímọ̀ ìjìnlẹ̀ ń sọ fún wa pé onírúurú nǹkan tó lè pa ènìyàn lára ló ń ṣẹlẹ̀ ní ojú òfurufú. Ẹ wò ó, Òjò á kọ̀ déédé rọ̀, ilẹ̀ á kọ̀ déédé ru, onírúurú àwọn jàǹbá ojú òfurufú ó ń ṣẹlẹ̀ káàkiri ayé. Lára àwọn àmì òpin ayé nìyẹn. Now, tẹ́ bá wo gbogbo ohun tí a sọ yìí, ẹ máa rí i pé gẹ́gẹ́ bí Kristẹni, a gbẹ́dọ̀ ṣe kí ni o? A gbẹ́dọ̀ múra sílẹ̀. A gbẹ́dọ̀ múra sílẹ̀ because tí a bá mọ̀ pé òpin ayé la wà yìí, tá a múra sílẹ̀, àwa náà lè ṣe kí ni o? A lè lọ farapa. Jésù sọ fún wa wípé ká máa gbàdúrà, ká sì máa ṣe kí ni o? Ká máa ṣọ́nà. Tó bá jẹ́ Kristẹni tó dẹ̀ ti ní òye pé ok o, òpin ayé la wà yìí, lára àwọn nǹkan tó gbẹ́dọ̀ ṣe òun ni pé o gbẹ́dọ̀ ṣe kí ni o? O gbẹ́dọ̀ máa gbàdúrà ní ìgbà gbogbo láì sinmi àti láì ṣe kí ni o? Láì ṣàárẹ̀. Lára ẹ̀ ni wípé kó o tún gbé ìgbésí ayé ìwà mímọ́, kó o sá fún ẹ̀ṣẹ̀, kó o yọwọ́ kúrò nú ẹ̀ṣẹ̀, kó o bẹ̀rẹ̀ sí ní hu ìwà tó dáa sí Ọlọ́run, sí ọmọnìkejì, kó o fi ìfẹ́ hàn sí Ọlọ́run. Ìyẹn ni pé nǹkan tó bá rí pé kíní yìí o, ò nígbà kan ṣe fún ẹ, wàá rí wípé kò yẹ kó ṣe sí ọmọnìkejì. So àkókò yìí ló yẹ kí àwa Kristẹni, àwa onígbàgbọ́, ká dìde, ká múra, ká súnmọ́ Ọlọ́run ju ti tẹ́lẹ̀ lọ. Ìyẹn kò sọ pé ká bẹ̀rù. A gbẹ́dọ̀ bẹ̀rù. Kì í ṣe àkókò láti bẹ̀rù lélẹ́yìí pé nítorí pé a dẹ̀ ti mọ̀ pé òpin ayé la wà yìí o, àkáyà rẹ máa já. Má bẹ̀rù. Ọkàn rẹ gbẹ́dọ̀ le. Jésù sọ fún wa, ó ní má ṣe jẹ́ kí ọkàn rẹ kó ṣe kí ni o, kó dàrú. Ó ní mú ọkàn le. Torí gbogbo kíní yìí ó gbẹ́dọ̀ ṣẹlẹ̀. Tí ò bá ṣẹlẹ̀, ìjọba Jésù tó fẹ́ wá sínú ayé kò ní wá. Tá a bá sọ pé òpin ayé, òpin ayé, kì í ṣe pé bóyá ayé yìí fẹ́ parẹ́. No, ìyẹn ni pé àwọn èèyàn ìkà, àwọn èèyàn ibi àti iṣẹ́ ibi wọn, òun ni Ọlọ́run fẹ́ fi òpin sí. Kí àyè lè gba àwọn èèyàn gidi, àwọn èèyàn rere, àwọn tó fẹ́ràn ohun rere. Bẹ́ẹ̀ ni ìtumọ̀ òpin ayé nìyẹn. Ìyẹn ni pé orísun tí nǹkan burúkú ti ń wá, orísun tí nǹkan burúkú ti ń ṣẹlẹ̀, Ọlọ́run fẹ́ fi òpin sí gbogbo orísun yẹn. Gbogbo wa la mọ̀ pé Sátánì àtàwọn ọmọ ogun rẹ̀ àti àwọn èèyàn burúkú, àwọn ni orísun ohun gbogbo tí ò dáa tó ń ṣẹlẹ̀ nínú ayé. So má bẹ̀rù gẹ́gẹ́ bí ọmọ Ọlọ́run. Tìẹ ni pé kó o múra sílẹ̀ pé à, mo ti mọ̀ pé òpin ayé ni mo wà yìí o. Mo dẹ̀ ti rí àwọn àmì tó fìdí ẹ̀ múlẹ̀ wípé òpin ayé ni mo wà yìí o. Kó o fi múra, ìyẹn á ràn ẹ́ lọ́wọ́ láti múra sílẹ̀, kó o gbáradì. Bẹ́ẹ̀ ni, God bless you. Ọlọ́run á ràn ẹ́ lọ́wọ́ láti múra. O ò ní ṣe àṣetì. Jésù Olúwa wa. Àmín. Ẹ jẹ́ á gbàdúrà lórúkọ Jésù. Olúwa ó ṣe, gba ọpẹ́ wa torí pé ọ̀rọ̀ náà ti yé wa, ó dẹ̀ ti ṣe wa láǹfààní. Jésù Olúwa wa. Àmín.
Ẹ káàbọ̀ padà níbi tí a ti lọ gbọ́ ọ̀rọ̀ ìṣítí. Mo rò pé gbogbo ohun tí wọ́n bá sọ̀rọ̀ lé lórí, pàápàá jùlọ lórí àmì òpin ayé yìí, torí tí a bá wò ó, ìṣẹ̀lẹ̀ tó ń ṣẹlẹ̀ lẹ́gbẹ̀ẹ́ àti àsìkò yìí, ó fi hàn wá pé ìgbà ewu gan-an la wà yìí, pé òpin ayé ti dé. Torí Bíbélì sọ, ó ní gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ fún wa pé yóò sì ṣe ní ìkẹyìn ọjọ́ ìgbà ewu yóò dé, nítorí pé àwọn èèyàn yóò jẹ́ olùfẹ́ ara wọn, olùfẹ́ owó afúnni, agbéraga, aláìlọ́pẹ́, asọ̀rọ̀ búburú. Èwo ni ò ń ṣẹlẹ̀ ní ìgbà tàsìkò yìí? Gbogbo ẹ̀ ló ń ṣẹlẹ̀. Èyí fi ń sọ fún, ó fi hàn wá pé àsìkò ó dé tán. Ìgbà yìí gan-an ló yẹ ká àti wájú Olúwa gan-an àti súnmọ́ Ọlọ́run jù. Àsìkò yìí gan-an ló yẹ kó jẹ́ fún wa ká máa wájú Olúwa ní gbogbo ọ̀nà, ní gbogbo àsìkò, ní gbogbo ààyè tí Ọlọ́run bá fún wa, tàbí tí a bá ní ká máa fi títóbi Ọlọ́run ká máa fi hàn nínú orin láti lè máa súnmọ́ sí. Torí nípa mímáa yin Ọlọ́run alààyè la ṣe máa ní oore ọ̀fẹ́ láti súnmọ́ sí. Ọkàn wa ti máa fà sí ọ̀dọ̀ rẹ̀ àti wá ṣe búburú. Tó tọ́kàn bá ti wà lọ́dọ̀ Ọlọ́run tó fà sí ọ̀dọ̀ Ọlọ́run àti ṣe búburú á mọ̀ nira díẹ̀. Ìdí nìyẹn tó fi jẹ́ pé a gbọ́dọ̀ máa múra ká máa fi títóbi Ọlọ́run hàn ní gbogbo ọ̀nà, ní gbogbo ààyè, ká sì máa rò pé tó òpin dé tán, pé àsìkò yìí, àsìkò tá a gbọ́dọ̀ sá fún àwọn ohun tó lè fa ìgbín báyé wa, tó lè fa ìkùnà báyé wa, tó lè mú ká kùnà ìjọba ọ̀run. Àsìkò tá a gbọ́dọ̀ máa sá fún gan la wà yìí. Títí ọjọ́ mẹ́jọ tá a tún pàdé, mo fẹ́ kí a máa yin Ọlọ́run dédé, torí nípa yíyin Ọlọ́run dédé yìí ní èròǹgbà àti máa ṣe rere á fi máa pọ̀ sí, láti máa wà lọ́kàn wa sí, láti fi máa sá fún nǹkan tó jẹ́ nǹkan ìgbín. Ọlọ́run á ràn wá lọ́wọ́. Ó dìgbà.